Mo kí Ìgbòho Òòṣà. Káàbọ̀ sílùú Ìlà. Ẹmẹjú ẹ ṣe o. Ẹmẹjú ẹ ṣe o. Ẹmẹjú ẹ ṣe o. Ilẹ̀ nípò ẹmẹjá sáyọ̀. Ikò ní ṣìrìn o. Ikò ní ṣìrìn o. Gbogbo ìlàkàkà pé Oòduà ẹmẹ́ẹ̀dá, Oòduà ẹmẹ́ẹ̀dá ni o. Ilẹ̀ Oòduà kò ní bàjẹ́ o. Ilé tó kó Oòduà kò ní bàjẹ́. Àwa èèyàn táwa ń dà ní bàjẹ́. Ọlọ́run á máa gbé wa borí gbogbo ogun kógun tó bá yọ, Ọlọ́run á máa gbé wa borí. Àwa ní rí wàhálà, àwa ní rí ìnira. Gbogbo àdáwọlé ẹ ní ó yọrí sí rere o. Àwọn ọmọ àyàn á yanjú o. Kò wá ní ṣánkú o. Gbogbo bó bá ṣe ń ṣe, bó bá ṣe ń lù ló máa máa dún. Bó bá ṣe ń tẹ̀ ló máa máa tẹ̀. Wàá máa borí àwọn ọ̀tá ẹ̀. Àtọ̀tá alé, àtọ̀dá òde, àtọ̀tá tó mọ̀, àtọ̀tá tó mọ̀, wàá máa borí wọn. Ó dàṣẹ àwọn ìyá mi. Lágbà àgbóná, lágbà ògúnlé, lágbà ògún oko, lágbà ọ̀ṣà gbòǹgbò, bí kò dókè kà lọ, bí ó bọ́ bẹ̀ kí kà lọ. Lágbà àkàbà ìdènà, lágbà aláwo, kúdàbá, ọba makin, elékúẹ́kẹ́, elékúẹ̀pẹ̀, àìtàn ọlá, ẹ rí báyìí ṣe bá ọ ní mọ́ṣùmọ́ láyé o. Lágbà Ìyábọ̀ kan lọ, tí kò ní mọ́ṣùmọ́ láyé. Ọlá ẹ̀ tó ń ròkè kò ní wálẹ̀ láéláé. Ọlá ẹ̀ tó máa lọ sókè sí. Kò wá ní sísọ, kò ní ṣìrìn o, kò ní kó sọ́wọ́ ta o. Gbogbo ìgbàkigbà tó ta bá ń gbógun, wàá máa borí wọn ni o. Tó ṣiṣẹ́ fún ṣiṣẹ́ ń ta lákọ̀ṣe, àṣẹ bẹ́ẹ̀. Ẹnu àwọn ìyá mi wíṣẹ́, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, kó dàṣẹ àwọn ìyá tó dàṣẹ.
Kábíyèsí o.
Dá síbí ni.
Ìbílẹ̀ dá.
Mo dúpẹ́ ní agbára lórí gbogbo alágbára, ọba tó lo ohun gbogbo tó lè so gbogbo. Òun ni ó máa ń fi ìyẹn jẹ ọba. Ọlọ́run ni máa ń fi ìyẹn jọba. Ẹ̀dá ò lè lágbára láti jọba. So ẹ̀tọ́ Ọlọ́run bá dẹ̀ ti fi jọba, káwa tí Ọlọ́run ò fi síbẹ̀ ká gbà fọlọ́run lórí ẹ̀ ni. Èèyàn kì í bá ọba jà. Ẹni tó bá fẹ́ bá ọba jà gbọ́dọ̀ fìlú lẹ̀ ni. So mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yín sí, inú àwọn kan ò ní dùn, wọn ò ní gbà fọlọ́run. Gbogbo àwọn tí inú wọn ò dùn, tí wọn ò gbà fọlọ́run, ó kù wọn kọlọ́run. Ọlọ́run ti yàn yín síbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí máa wá ń sáré pé kẹ́ kó ń bẹ̀ tàbá wọn fẹ́ gbé yín ṣubú, àfi wọn lọ́lọ́run lọ́wọ́. Torí pé Ọlọ́run bá ló yàn yín síbẹ̀, kì í ṣagbára. Ọlọ́run bá ti yàn yín sípò, kì í ṣagbára. Inú mi dẹ̀ dùn pé àwọn ọba tí Ọlọ́run rí pé tó kojú ẹ̀ ló fi yín síbẹ̀. Ọlọ́run ní pa yín rẹ́. Ọlọ́run ní pa yín rẹ́. Àsìkò tí ìlú Ìlara yóò tún tóbi jù báyìí lọ. Àsìkò tí ìlú Ìlara ó tún jù báyìí lọ. Ilẹ̀ Yorùbá níbí, ọba Yorùbá dẹ̀ ní. Mo dẹ̀ rásà Yorùbá lára yín. Àwọn tó ní ilẹ̀ Yorùbá wọn ò ní gbé yín lójijì. Àdúrà ọmọ sí bàbá òjò pé bàbá, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn. A lè sọ fún bàbá wa pé bàbá o, Ọlọ́run fún yín lọ́lá, Ọlọ́run fún yín nípò. Ẹnu ọmọ ọ̀gbárùn kan bẹ́ẹ̀. Ẹnu ọmọ tó bá ń sọ pé bàbá, Ọlọ́run jẹ́ kí n rí yín pẹ́, òun náà fẹ́ pẹ́ ni. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́. Ọlọ́run jẹ́ á rí yín pẹ́. Tí èèyàn bá ti wà nípò tí wọ́n wà yìí, wọ́n ti di bàbá gbogbo wa. Àtòsó ni o, àtàjẹ́ ni o, àtẹnìkan ni o, àtòwòlíì o, àtàlùfáà o, àtòníṣẹ̀ṣe o, bàbá wa lójókòó yìí. Ọlọ́run lè jẹ́ kẹ́ pẹ́ fún wa. Á rí yín pẹ́pẹ́pẹ́. Àwọn tí máa ń bínú, Ọlọ́run fún wọn sùúrù. Ọlọ́run fún wọn sùúrù. Torí àwọn kan mọ̀ bínú, wọn ò dẹ̀ gbà fórí. Ṣùgbọ́n Ọlọ́run bá fún wọn sùúrù. Ọlọ́run fún wọn sùúrù. Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn. Ìlú Ìlara ò ní bàjẹ́. Ìlú Ìlara ò ní bàjẹ́. Kò nídìí kí n ṣẹ̀ṣẹ̀ mọ́ dúró sí ara mi. Ìwà nílà mọ̀ pé Sunday Igboho ló ń sọ̀rọ̀. Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀ fún yàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀. Mi máa ń sọ ní gbogbo wa pé téèyàn máa ń bínú mi, ọkàn ń bínú Ọlọ́run ni. Téèyàn máa ń bínú mi, ń bínú Ọlọ́run ni. Ọlọ́run ló ní mí. Ọdẹ máa ń ṣe, ọ máa ń ṣe èèyàn bẹ́ẹ̀. Gbogbo ìrìn àjò tí mò ń rìn, tí mò ń kọ yìí, inú kádàrá mi ló wà. Bí n bá dẹ̀ parí ohun tí mò ń kọ́ lẹ́sìn, ẹ lè pa mí. Àfi tí n bá kọ́ tán. Níjọ́ tí ń dẹ̀ kọ́ tán, Ọlọ́run ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé àwọn bí wọ́n ṣe wá ká mi mọ́lé tí mo escape, àṣẹ Ọlọ́run àmì. Torí pé ó sọ pé ó ò tí ì ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo fẹ́ fún ẹ ni pé lójú ayé rẹ kí Yorùbá gba òmìnira.
Bẹ́ẹ̀ni.
Ló fi dá ẹ̀mí mi sí ìjọ yẹn. Ọlọ́run fẹ́ kí Yorùbá gba òmìnira lójú ayé mi, òun ló fi dẹ́mi mi sí ìjọ yẹn. Yorùbá dẹ̀ gbẹ̀mìnira, yóò gbòmìnira lójú ayé mi. Ẹdó kẹjá wòrán, Yorùbá gbòmìnira lójú ayé mi. Ọlọ́run ní kó bàjẹ́ fẹ́yìn yàrá àbáríkà bàbá tó jókòó yìí, gbogbo ọkùnrin, obìnrin nínú ìlú yìí, ọmọdé, àgbà, gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́run ṣe fún irọ́. Ọlọ́run wọlá ọba wa tuntun yìí. Bàbá jọba, wọn ní kò tí ju jọ́ 3 lọ. Sunday Igboho wa, mo máa ń kọjá mi dáadáa láti ìgbà tí mo ti ń ṣe fàyàwọ́ ìlú mi níbí ìbáyìí náà. Mo ti kọjá mi lẹ́jọ́ 3 pẹ̀lú bàbá mi àyàbí inú ìtùnú àwẹ̀ ó sùn mi. Bàbá wa jọba ní nǹkan bí ìjẹta. Sunday Igboho wa kí bàbá. Mo wá rí i pé mo ti ní bàbá ń lu yìí. Sẹ́mo yìí pé bàbá mi àwọn sọ̀rọ̀ kan á ní gbogbo òlùtọ́ bá ń gbé, ọ gbọ́dọ̀ ní bàbá ń bẹ̀. Torí pé bàbá mi ní, bàbá mi tó bí mi ní òun gbé ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn ló ń gbé, ọ gbọ́dọ̀ ní bàbá Ìbàdàn, torí pé Ìgbòho jìnnà sí Ìbàdàn. Kó tó gbéra láti Ìgbòho kó ọ̀ ń bọ̀ wá pé bàbá rẹ ní àbẹ̀ láti Ìbàdàn, ọ̀ ń bọ̀ wá pé bàbá rẹ ń Ìgbòho, nǹkan ó ti ṣe. Mo wá ní bàbá Ìbàdàn, bàbá mi Ìbàdàn ni bàbá Muyideen Bello Àjàní. Bàbá mi Ìbàdàn ni, bàbá mi Ìbàdàn ni yẹn. Torí pé tí n bá fa ẹnì kan tó bá fẹ́ jù mí lọ, bàbá mi mọ́ lọ́ bá yóò sì yanjú ẹ̀. Mo wá lọ lẹ́jọ́ kan, wọ́n ní bàbá mi bó ṣe sọ yẹn, mo ti ní bàbá Ìbàdàn. Ó ní ta ni? Mo ní bàbá tí ń ṣe wá sí kiri ayé ọlẹ́ni tọ́kọ́ ń bàbá rẹ̀ náà lé ní báyìí ní ìsìn, mo ti ní bàbá ńlá rà.
Kábíyèsí.
Bàbá mi ló jókòó yìí. Mo máa ń sọ fáwọn èèyàn yìí pé ẹni tí a mọ̀ra nílùú òyìnbó, tá a bá ti lọ ọdún òyìnbó lọ mọ̀, ikú àjẹ́ kẹ̀kẹ́ ò ní pa wá. Àwọn ìyá àjẹfẹ́ pa mí lọlé agboolé wa mọ́, ọ̀ràn rẹ̀ lé mọ̀ lọ́gẹ́ ọ̀ràn rẹ̀ lé mọ̀. Ìgbà tí àsìkò tó tèmi ọmọ bàbá mi ni mo wá mọ̀, ṣé ikú kan á pa mí tí mo fi mọ̀? Àdúgbò kú tí wà mí kiri yẹn, pé ikú kan ń gbò mí ni pé àlọ́ ọmọ bàbá yẹn. Mo wá mọ bàbá lé ní àwọn bàbá kan tó ń bẹ tí màá mọ̀ tí mi ti mọ̀, ikú kan ò ní pa mí. Àwọn ọmọ kan ń bẹ tí wọ́n fi mí pìtàn pé ìjú ọmọ ọdún 2 lọ tí mo ti ń gbúrò bàbá yẹn tó ń pè Sunday Igboho yẹn, tí wọn ọ̀dẹ̀ tí pìtàn yẹn pé bàbá tí wọ́n ń pè Igboho yẹn, wọ́n ló ti dàgbà ń ṣe gan. Èmi ò jọmọ ọdún 2 lọ tí mo ti ń gbúrò ọkùnrin yẹn ńgbà yẹn ló ń fa Yorùbá nìsan orílẹ̀-èdè Yorùbá ta wà yẹn, bàbá yẹn lọ́jà fún gbà yẹn, bàbá yẹn wọ́n ní bẹ́ẹ̀ lulẹ̀ rẹ̀, àwọn ọmọ yẹn ń bẹ tó pìtàn yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Èmi náà tó wá pìtàn pé nígbà tí bàbá wa yìí ní ọdún náà lọ́hùn ní nǹkan ó ti fẹ́ tó bí 40 ọdún nìsín, wọ́n jẹ ọba kò ju jọ́ kẹta lọ ni mo lọ kí wọn.
Ah, Ìgbòho ṣá.
Àfọwọ́pá wà mí wàhálà máa pẹ́ fúnra wa. Ìlànà nígbàjẹ́, Ìgbòho níbàjẹ́, Ìbàdàn níbàjẹ́, Nàìjíríà níbàjẹ́, ṣètò níbàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní wá mẹ́rin, ilẹ̀ Yorùbá ò ní mẹ́rin, ọmọ Odùduwà a máa rọ́wọ́ yọ, ibi gbogbo a máa rọ́wọ́ yọ, lárídà ṣẹ bẹ́ẹ̀, lárídà ṣẹ, lárídà ṣẹ tó.
Kábíyèsí o.
Bàbá wa ti ní ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ torí pé wọ́n sì àṣẹ ṣẹ̀ṣẹ̀ wà lẹ́nu wọn ni wọ́n wá fi àṣẹ nu wọn, ó ní ìlú Yorùbá ò ní bàjẹ́, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ò ní bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń lé àwọn bàbá wa kiri lọ́nà èkó lórí ọ̀rọ̀ Yorùbá iṣẹ́ láṣẹ bàbá wa tó sì torí àṣẹ wọ́n parẹ́ ni. Yorùbá máa lékè gbogbo wọn, á lékè ọ̀tá lé, á lékè tòde lẹ́nu ilẹ̀ Yorùbá yẹn náà àtúntọ́ta ọ̀ tó yẹ pé àwọn náà ń fi ọ̀nà gbogbo àwọn tó fẹ́ bá Yorùbá jà, ṣùgbọ́n á lékè gbogbo.
Àṣẹ. Máa rí ee, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ̀ wí ẹ̀ àárọ̀ àárọ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa yẹ̀.
Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi.
Owó bàbá dá mi.
Ẹ̀ẹ̀mẹ́ta làgbọ́ kẹ́ bá mi ṣe kábíyèsí bọ́lá dé o. Ọba wa kò tí wà lábí o. Adé di méjì síjọ́ adé mò ń ṣe sí lọ́wọ́lọ́wọ́. Ìgbà rẹ̀ á tún wá lára lọ́lọ́ lọ́wọ́ bá mi Èdùmàrè. Ẹ rí ọba wa wọlé, Ìgbòho ṣàtúwọlé wẹ́rẹ́. Ìgbòho ṣà máa gbọ́ bí mo ṣe rí o. Ṣífò Adéyẹmọ o, Sunday Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní wọlé wẹ́rẹ́. Iná ayé dùn ó yàrá.
Nígbà sọ́kọ́ ni bàbá wọ̀ lù lára. Bàbá yẹ kó sọ̀rọ̀ wọlé, ó dábì lójú pé ẹ̀rí èrò oúnjẹ rẹ ni àmọ́lálẹ́ tún wo bó ṣe rí. Torí ìgbà ọba tù wá lára ni ó ti ṣó pé ìgbà ọba wá dáa ni. Láti ìjọ́ tẹ́ ẹ ti kọjá, ẹ kọjá ni, ẹ kọjá ni. Àwọn nísìnyí, ọba sì dé Ìgbòho wọlé wẹ́rẹ́. Ọmọ ọkọ Yorùbá, ẹkùn ọkọ Fúlàní máa kú máa gbọ́ bí mo ṣe wí. Òní kú, òní tí, òní darí kò ṣe. Aṣọ pupa kì í tẹ́lẹ̀wọ́ oníṣògo dànù sójú. Ìgbòho, mo ní òní kú, òní tí, òní darí kò ṣe. Aṣọ funfun kì í tẹ́lẹ̀wọ́ ọlọ́pàá tálá. Koríko tẹ́yìn bá ti tẹ̀ ó da tẹ̀ gbé ni. Ìwọ ti dọmọ kú tí kò lè pa. Ó ti dọmọ ọ̀tá ò lè gbédè. Ìgbòho mẹ̀rẹ́ máa gbọ́ bí mo ṣe wí. Ẹ̀rí lọ́jọ́ lọ́jọ́ mo yàrá Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Owó bàbá, owó bàbá, owó bàbá, owó bàbá dábì lọ́lá. Ìgbò máa gbọ́wọ́ ẹnu mi dáadáa ni. Lọ́jọ́ lọ́jọ́ ọ̀hún tí kò ṣokú yẹ ó yàrá ni. Wọ́n ní kí n ṣorin fún bàbá mo ṣe. Ẹ̀gbọ́n, èmi ni mo ṣorin fún bàbá. Gbogbo ìdá lò bí ó lù lọ́jọ́ òun tí èmi mo ṣe bàbá rí ni ọmọ rí ni mo kú jẹ́. Ìgbòho ọba ẹlẹ́dùnmọ̀ tí kò dìbò lọ́jọ́ ẹ̀rí Ìgbòho àwo àwo àṣebàgánrán àdìmúlà ni mo ké sí lọ́wọ́lọ́wọ́. Ọmọ ẹ̀ṣọ́ oníkòyí ègùn ọmọ àbí gbogbo mú lẹ̀kẹ̀ àbí bẹ́ẹ̀ kan ní abẹ́gùn jẹ́. Ọmọ ẹ̀ṣọ́ kò yí mo ní ẹ̀kú ọdún tá a fẹ́ ṣe lọ́jọ́ Sátidé. Ọmọ ẹ̀ṣọ́ kò yí máa kú máa gbọ́ yọbí lórí olóòtú àríkì kò yí ọmọ ẹlẹ́rù bìkọ̀bìkọ̀. Ọmọ ogun mú títí kò yóò pé ọmọ ológun lójú ogun mọ́ bọ̀ mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n kí akọ́kùn tèmi ìlú mẹ́kọ́ bàbá máa gbọ́. Sorry, Máyégún ni mò ń ké sí akọgun tìlú Kẹ́tù. Torí wé èèyàn ní balẹ̀ ìyá ẹ̀jẹ̀ tí wo gbogbo wọ́n lé yìí bàbá. Ọmọ mẹ́kọ́ ìgbèrèkò tí ọmọ ají ṣe bí ní. Ìgbèrè bá ìdọ̀tí ọmọ ají bọ̀pọ̀ yẹ̀ràn. Agbégbèrè tí tẹ̀lú àró. Ìgbèrèkò tí pé pàdé ọmọ tiẹ̀ lọ́nà. Bójú wọn bá mọ ìgbèrè ni wọ́n ń bọnu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n kì í ọjà rẹ ni. Èmi ṣe kábíyèsí bóyá adé ọba mi á. Kábíyèsí, mo ní kẹ́ ẹ pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ni ikú òjijì ò ní pa yín fún wa. Ẹ rí mo ní ọmọ ẹlẹ́bà ní kábíyèsí wa bí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀bà ní má gbọ́ ọmọ tí kò lé. Ọmọ tí kò lé àbù fọwọ́ ẹ̀mọ́ ọmọ nọ́tírẹ́pì èpọ̀tì. Ọmọ lẹ́ràn lẹ́fẹ̀ẹ́ egun tọrọ ọmọ kọ́bìnrin tiwantiwa. Ọmọ ayálẹ́ bùbù kò dùn mí. Pé òtá bá dánwò máa bù ú san. Ọmọ àbíjà sínú pèsè ẹ̀rí. Akọ̀wé jẹ́ mo dúpẹ́. Ẹ̀rí.
Ó fẹ́ bínú kọ́ jẹ́ fáwọn.
Ó fẹ́ bínú kó jẹ fáwọn. Ẹ jẹ́ kí
Ọmọ ìjàgbọ́n bẹ látàrí, tájà bẹ níbi ṣoṣo ẹ̀ náà.
Ọmọ ìjàgbọ́n bẹ látàrí, tájà ń bẹ níbi ṣoṣo ẹnu ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n gbé ọjà. Ẹ bá mi ṣe kábíyèsí bórí adé o.
Kó má sáriwo. Ọba tó lágbára. Lẹ́yìn náà, àwọn bàbá tí ó bẹ́ẹ̀ ló Bíbélì pé ìbọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀. Ẹnikẹ́ni tó bá jù ẹ́ lọ, kí ọjọ́ alẹ́ rẹ̀ kó bá lè dára. Bàbá ti fi dúpẹ́ fọ́lọ́run tán, àwọn bàbá wa ló kù sí àrùn ọdún. Dúpẹ́ lọ́wọ́ yín gidi kábíyèsí. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá dúpẹ́. Inú mi dùn pé ìgbà tí mo débí, mo tún wá rí brọ́dà mi. Eré àkọ́mọdà tó jókòó brọ́dà mi náà. Tó ń tèmi mi láti kékeré. Brọ́dà mi lẹ́gbẹ̀ẹ́. Brọ́dà mi ni o. Láti gba mọ́ sọ pé àwa Yorùbá, gbogbo nǹkan láyé kágbà tí bọ́lọ̀ ti tẹ̀. Bọ́lọ̀ ti tẹ̀. Brọ́dà mi gidi tí ọlọ́pàá dẹ̀ yí gan. Ẹgbẹ́ ńgbà tí àwọn ogun kan ṣẹlẹ̀ nínú pẹ̀lú àwọn Fúlàní nínú wọn, táwọn Fúlàní ń pààyàn nísàìdì ọ̀dọ̀ wa ń gbà yẹn. Àwọn ọ́fíìsì wọn gbà yẹn. Wọ́n fèsì àwọn Fúlàní tó ń kidnap yẹn gidigidi gan, tó ń ṣiṣẹ́ bíṣẹ́ ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn nígbà yẹn. Wọ́n tó wá transfer wọn wá sí ìyá náà. Àtúnjọ wà ládùúgbò mi sẹ́yìn. Òjò brọ́dà mi pé wọ́n ní tèlé pé ibi tí ń bá wà ní wọ́n gbé wọn wá. Ìgbà tí mo tún kọ́lé sí sẹ́yìn, wọ́n tún gbé wá sí dípò sẹ́yìn. Brọ́dà mi gẹ́gẹ́ ni, Ọlọ́run jẹ́ mi ogun. Ẹ̀ ní parẹ́, ẹ̀ ní kàdà, ẹ̀ ní kàdà. Gbọ́n mi ní ṣùgbọ́n ẹ̀ tó mọ̀ ga, ẹ̀ tó mọ̀ ga bí ti tẹ̀ wáyé. Ó yẹ kẹ́ ẹ ju bí tẹ̀ wáyé lọ, gbogbo nǹkan láyé Ọlọ́run ló yé. Tójú ayé wa, ẹ̀ tún ju bí tẹ̀ wáyé lọ. Ẹ̀ ní dààmú, agbára Ọlọ́run ní ká yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nígbà tí Ariwo tí mò ń pa ni pé kí àwọn Fúlàní mọ́ pa àwọn bàbá wa mọ́, wọ́n jẹ́ kí àwọn ráyè lọ sí oko, ká lè mọ dáná oúnjẹ, kí oúnjẹ ó lè mọ wọ̀lú wa nírọ̀rùn. Ariwo tí mò ń pa ńgbà yẹn tí Buhari nìkan lọ pa mí mọ́lé, òun ló ń ṣẹlẹ̀ yìí. Kálá àwọn bàbá wa ráyè lu oko ńgbà yẹn tó ń dáko mọ́ sí ń dáko ni ebi ò ní yẹn ò ní pọ̀. Ẹwò yẹn ti wà lù báyìí nísìn, ìyẹn ti lágbára báyìí nísìn. So but à ń sọ ńgbà yẹn pé ẹ jẹ́ àwọn bàbá wọn lóko, ẹ gbà ṣé kẹ ẹ àwọn ò lè wọ́n tẹ̀ ń dánwò nu gbó wá ń bí àwọn ò lè dánwò lọ́dọ̀ yìí. Wọ́n ní kó lọ pa mí mọ́lé lóru, Ọlọ́run kó mi yọ. Wọ́n tún wá ní kí bẹ́ẹ̀ ni òun mú mi lẹ̀ kó gbé mi fáwọn, ṣùgbọ́n Ọlọ́run ló gbó irú yín fún mi. Mo mọ pátá ẹ̀kọ́ ńgbà yẹn, ẹ gbé orí adé wá sí Bẹ̀nẹ̀ wá bájọba, ẹ káwọn ba Bẹ̀nẹ̀ lẹ́yìn tí èsì pé wọ́n ní tí wọ́n mú mọ̀. Ìgbà tí wọ́n ní tí president Bẹ̀nẹ̀ ní kí wọ́n mọ sign pé lóòótọ́ lóòótọ́ wọ́n fẹ́ mọ̀ pé àwọn ọba yìí, ọba Yorùbá ní dẹdẹ ẹdẹ fẹ́ràn ọmọ yìí, ọba tó bá fẹ́ràn Sunday kó sign. Ẹ̀yin lẹ́kọ́ buwọ́lù yìí, ẹ̀dẹ̀ ń gbéwò yẹn kiri lóru pé gbogbo ọba ọ̀yá ẹ mọ̀ fọ́ sí pé ikú ọ̀gbọ́dọ̀ pọ́mọ yẹn. Kábíyèsí o. Ìgbà tó tún yà wọn fẹ́ gbé mi lọlé, wọ́n ní táwọn ọba bá fẹ́ tí wọ́n bá fẹ́ kán gbé mi wá Nàìjíríà, ọ̀yá kábíyèsí tó di kìí sẹ́ẹ̀ alẹ́ ẹ̀ lè gbọ́mọ yẹn lọ sẹ́ẹ̀. Wọ́n fẹ́ kẹ́ mọ̀ wípé wọ́n mọ̀ pé wà pẹ̀lú mi, èmi kẹ́ wà pẹ̀lú yín. Gbogbo tá à ń jà fún, everybody ti rí báyìí. Ó yẹ ká àwa lọ lọ́pẹ́, ká máa dúpẹ́. Mo dẹ̀ fi ń dá yín lójú pé àwọn bàbá wa ń sìn iṣẹ́ ti yé wọn, wọ́n dẹ̀ wà pẹ̀lú wa. Sẹ́ni pé bàbá wa ò gbójú pamọ́, àwa àwọn wá sàfẹ́ àmọ́ yọba aláwà lọ́jọ́ sálọ. Kábíyèsí ọ̀sán lọ.
A tún wá pàdé yín lọ́nà. A tún wá pàdé yín lọ́nà.
Ó bàjẹ́ fún gbogbo yín o. Ẹjọ́ wá pàdé mi. So àwọn ọlọ́pàá wa, ẹ má jẹ́ ká àtàkì ọlọ́pàá, ẹ ọlọ́pàá kan kọ́ wa lé. Àwọn ọlọ́pàá kọ́ wa lé. Àbí wanted ní Sunday Igboho ní Nàìjíríà. Ọlọ́pàá dẹ̀ sọ yìí pé Ọlọ́run ti ṣẹ́gun fún Igboho náà. Wọ́n dẹ̀ tún wá tún wa lé wá bíbà. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká bọ́ ọlọ́pàá jà, ẹ má fa wàhálà. A gbọ́ pé ọlọ́pàá mú ọmọ wa kan. Mo ti bá area commander sọ̀rọ̀, wọ́n fọmọ yẹn lẹ̀. Ẹ má lọ attack ẹnì kankan. Ẹ jẹ́ ká mọ̀ yìí pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Ohun tá à ń fẹ́ ni Yorùbá Nation. Lójú ayé àwọn ọ̀tá wa, a dẹ̀ máa gbà á. Ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni. Yorùbá Nation.